Open the floodgate in abundance and cause your rain to fall on me. Open the floodgates in abundance and cause your rain to fall on me. Baba, oh.
Oh yes, na my brother Yomi Agboola Ọkọ Amẹsẹ. Let's say I drop this one for your wife. On the 18th of February, na be the birthday. Now I drop am. Oh yeah, if you are born in February,
Stand up.
Amẹsẹ, you are born in February, Stand up.
Stand up.
Ayagbola, you are born in February, Now you get today o.
Stand up.
Mama Yemisi, you are born in February.
Stand up.
Oh, ìyá bẹ̀rẹ̀ o.
God bless you.
Ọmọ God bless you. Àríyá bẹ̀rẹ̀ o.
God bless you.
God bless you. Àti àríyá bẹ̀rẹ̀ o. O, o.
God bless you.
Àríyá bẹ̀rẹ̀ o.
God bless you.
Let's celebrate Amẹsẹ.
God bless you.
Today is your day.
God bless you.
Hey. Amẹsẹ, you are unique o. Oh.
You are unique, oh.
You are unique.
You are unique, oh.
Mrs. Agboola, you are unique o. Hey.
You are unique, oh.
You are unique o. Let's go.
You are unique, oh.
Let's celebrate our mommy.
You are unique, oh.
Mama Yemisi.
You are unique, oh.
Orékelẹ̀ wa mama tíá.
You are unique, oh.
Ayagboola.
You are unique, oh.
Atlanta, Georgia connection.
You are unique, oh.
Afro Santi yìí o.
You are unique, oh.
You are unique o.
You are unique, oh.
February people, you are unique.
You are unique, oh.
You are too much o. Hey.
You are unique, oh.
Mommy, you are beautiful. Oh yeah.
You are unique, oh.
Happy, happy birthday. Enjoy your day. Many happy returns. Amẹsẹ, come let us dance. Enjoy yourself, Mama Yemisi. Ooh, yeah. I wish you happy birthday. Don't be lie. Ooh, yeah. Very many happy returns.
Many happy returns.
Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah.
Ooh, yeah.
Mummy Amẹsẹ.
I wish you happy birthday.
Mama Yemisi. Simoni Tèmi.
Ooh, yeah. Many, many happy returns.
Ayé àwọn onígbàjọ ìlóró yìí o.
Ooh, yeah. I wish you happy birthday.
Ọ̀dà mi yọ̀mí lórí ìjọba ilé ìyàdísà. Ó ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàdìyẹ èlò ní kéwì. Ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàdìyẹ èlò ní kéèròyìn. Àdìsá ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàríyẹ, mélòó ni kí n wí?
Mélòó ni màá wí?
Ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run.
Kí ló wí?
Ó fàríyẹ, mélòó ni kí n ròyìn?
Ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàdìyẹ èlò ní kí n ròyìn. Amẹ́sẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàdìyẹ gbogbo lẹ́sẹ̀ fún mi. Ẹ̀yin lẹ dáhùn sí tẹ̀tọ̀ ń tọmọtọmọ. Ẹ pọkàn mọ́ o, ẹ tún múṣẹ́ dúró. Ó ní ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Olùfàdìyẹ mélòó ni kò ń ròyìn. Ó
Ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàríyẹ, mélòó ni kí n wí? Ẹ̀yin lẹ lọ́pẹ́ Ọlọ́run. Ó fàríyẹ, mélòó ni kí n ròyìn?
Open the floodgate in abundance and cause your rain to fall on me. Open the floodgates in abundance and cause your rain Of favor, of blessings. Open the floodgate of joy. Nínú ilé ayé àmẹ́sẹ̀ yìí, Màmá Yẹ́misí, àkànṣe ọ̀rẹ́ to do more years. Open the floodgate in abundance. Àkànṣe ọ̀rẹ́ to follow you. Bàbá o,
Bàbá o, o, Bàbá o,
Bàbá If the whole world come against you and the Lord stand by you, though they may try, Ameze, entertain no fear. Ameze, Jesus stand by you. You don't have to worry no more. He has caused the rain of blessings to follow you. Baba o,
Bàbá o,
Baba, Baba,
o, Bàbá o.
Àdìsá dúpẹ́. Ó yá, dúró déédéé.
Gbẹ́sẹ̀ fọmọ Ọlọ́run, káwọn sókè gbé Jésù ga lóde ọ̀run. Òkè lẹyẹ ń gbé, akẹ́lí gbé mi lọ sókè, agbẹ́sẹ̀ sókè má ti sùpà.
Amẹ́sẹ̀ bébì, Atlanta connection, àyà sí mi bọ̀dá mi, Yọ̀mí Olúyọ̀mí tí mọ́ ló ní tèmi ìgbàjọ ìlóró mo dẹ̀ ti bá ọdẹ bẹ̀ ṣe ń gidi. Stephen Sani ó máa pè ọ́ o. Atlanta, Georgia, olówó lọ́kọ, olówó láya, olówó lọ́mọ, Yẹmísí sọ́nbẹ̀ lálàáfíà ara. Àbúrò èèyàn tèmi tímọ́tímọ́ ní New York City, Gladys, Gladys Ọbaṣẹ́kì o, bá ń tọ́jú Victor tí mọ́sá ló ní tèmi, gbogbo wọn ní New York City. Àbúrò Stella, má gbàgbé ọlá ní Canada o. Tímọ́tímọ́tímọ́ wọ́n ní bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lórí ọjọ́ ìbí òní. Àbúrò èèyàn tèmi tímọ́tímọ́ Austin Òtùbú ní UK. UK sá ló ti pawó ẹ̀yẹ wá sílé. Ó yá, dúró déédéé, gbẹ́sẹ̀ fọmọ Ọlọ́run. Ó yá, dúró déédéé,
Gbẹ́sẹ̀ fọmọ Ọlọ́run, káwọn sókè gbé Jésù ga lóde ọ̀run. Òkè lẹyẹ ń gbé, akẹ́lí gbé mi lọ sókè, agbẹ́sẹ̀ sókè má ti sùpà.
Ìyá olóríire níṣẹ́ yìí ya gbẹ́sẹ̀ sókè. Ó yá, gbọ́ ná, mo sọ pé ẹ má tẹ àmẹ́sẹ̀ mọ́lẹ̀.
Gbẹ́sẹ̀.
Àmẹ́sẹ̀ màmá.
Gbẹ́sẹ̀.
Kéèyàn má ta àmẹ́sẹ̀ mọ́lẹ̀ o.
Gbẹ́sẹ̀.
Ẹ má ta yagbọ́lá yìí mọ́lẹ̀ o.
Gbẹ́sẹ̀.
Kéèyàn dákun má má tẹ yọ̀mí mọ́lẹ̀ o. Orí yọ̀mí Stephen, kéèyàn kan má ṣe tẹ̀ yọ̀ mọ́lẹ̀ o. Ọmọ tó bá ṣe bẹ́ẹ̀, màláìka pa lórí. Ẹ má tẹ àmẹ́sẹ̀ mọ́lẹ̀ o. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kó ló máa pa lórí. Yóò gbọ́ ohun tó wí.
Gbẹ́sẹ̀.
Àmẹ́sẹ̀ ló sọ bẹ́ẹ̀. What a marvelous God, what a marvelous God, he has done marvelous things for me. What a marvelous God, what a marvelous, he used to do marvelous things for me.
What a marvelous God, what a marvelous God, he has done marvelous things for me.
Èmi Àdìsá Ọ̀pọ̀lù ẹsẹ̀ ń jó, mo sọ bẹ́ẹ̀.
What a marvelous God, what a marvelous, he used to do marvelous things for me.
Oh, what a marvelous God, what a marvelous God, he has done marvelous things for you. Amẹ́sẹ̀, what a marvelous God, what a marvelous, he used to do marvelous things for you.
What a marvelous God, what a marvelous God, he has done marvelous things for me.
Ẹnu ṣe sẹ́ni yóò máa pè é.
What a marvelous God, what a marvelous, he used to do marvelous things for me.
Atlanta connection. Olúwa mi ti dìde nínú ògo rẹ̀ o. Mo ní àmẹ́sẹ̀ màmá tíá, owó màmá Yẹmi sí. Bá ń tọ́jú ní tèmi, Yọ̀mí Àgùlà bàbá tíá ẹnu ṣe. Àwọn ọmọ àgbọ̀lá tí mọ́sálò ní tèmi gangan. Wọ́n ní báwọn dúpẹ́ bọ́jọ́ ìbí o.
Lọ́jọ́ tó ní gangan. Èrò bá ń débẹ̀ gangan. Ó tún dílé òní tèmi gangan o. Wọ́n ní àbá ń dúpẹ́ fọ́jọ́ ìbí òní o. Samson onímbà ń dúpẹ́ Gladys Ọbaṣẹ́kì o tí ó ní tèmi gangan Victor Victor nílùú York City. Stella Stella máa gbàgbé ọ̀la Canada o láti pa àwọn ẹ̀yẹ wálé. Àbúrò ọ̀sìn o èrè òtúbú gbọ̀ngàn sani yóò máa gbé yọ̀gàn o. UK connection ẹni tí a wọ́n ní bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọjọ́ òní gangan. Ó ní Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, àyígbà mi padà sí rere. Àwọn mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nínú ìgbà rẹ̀.
Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, àyígbà mi padà sí rere. Àwọn mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀ o.
Alámẹ́dà tí mo ní tèmi dàpọ̀sá ni yóò máa pè ẹ́ owó bàbá Samuel. Èèyàn mi mà ní ó ní dúpẹ́ lọ́wọ́ lọ́hùn bọ́jọ́ òní. Alámẹ́dà abọ́bàrin o ìwọ ní tèmi gángan. Pọ́ọ̀lù yìí ló tún ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí màmá Yẹ́misí. Pọ́ọ̀lù rè ọmọ ìpínlẹ̀ lọ tí mo lọ ní tèmi tí mo lọ́rọ̀ mi gangan. Wòlíjọ́ ló ká hallelujah torí màmá Yẹ́misí olólùwà ṣeun fọ́jọ́ òní wòlíjọ́ ń bàbá tíá. Bàbá mi lẹ́sìn bá lò ní àdúpẹ́ fọ́jọ́ òní olólùwà yóò dìde nínú ògo rẹ̀ òye.
Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀ o.
Èmi Àdìsá lúwa sí náà kọrin ọba mo tún dúpẹ́ fọ́jọ́ òní lórí màmá Yẹ́misí lórí bàbá Yẹ́misí lórí Yẹ́misí gangan. Mo bá yín dúpẹ́, congratulations lọ́jọ́ ọjọ́ sí ayé ti rò ẹ́ pín tó lọ́jọ́ òní Ọlọ́run gbé ọ̀gá ó sọ wọ́n dẹnilẹ̀ Ọlọ́run dẹ̀ ń gbé ọ̀gá Àdìsá rè ọwọ́ lu ẹsẹ̀ ń jó e.